Thank you, thank you. Ah. Jésù Kristi ló lògo olókè. Aláyọ̀, bàbá kó bá ẹ lànà níbi tí wọ́n rò pé kò sọ́nà, kó gbé ẹ lọ òsàlẹ̀. Olúwa ló ní glory yọ, ọ̀pọ̀ Olúwa ló ní blessing yọ. Bàbá bá mi lànà níbi tí wọ́n rò
pé kò sọ́nà. Ó tẹ́tí gbé mi kò láìlẹ́kùn.
Thank you. Ṣẹ́rí lálẹ́ òní sábà kọ́ ti fi tán. Ẹ pàdé wa ní Abẹ́òkúta Road number 48. Ibẹ̀ láti máa ṣeré alẹ́ yìí. Aláyọ̀ síngà ẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ sáré jù torí Ọlọ́run ọba kó má dàbí tara oko.
Súpẹ̀rù.
Thank you. Báyé ṣe ń pè yín Ọlọ́run mi ẹ jù bẹ́ẹ̀. Ẹ jọ ẹ sọ. Bóyá ṣe pè mí Ọlọ́run ẹ jù bẹ́ẹ̀ lọ. Alright now, ẹ̀yin Kánò èmi lọ́mọ tán wí.
Èmi lọmọ tó sọ. Èmi lọmọ tó sọ. Ata ìwọ lọmọ tó sọ. Ata tó mọ́ ní èmi lọmọ tó sọ. Èmi lọmọ tó sọ.
Aláyọ̀ nílé mi tọmọ tán wí. Èmi lọ́mọ tán sọ. Àlejò tó yí pópó.
Ẹnu wálẹ̀ ó ti gbọ́.
Ẹ jọ Bọ́lá jókòó mi dá o. Thank you. Oṣù Bọ́lá jókòó mi ọlọ́lá yé mo bá ròde. Ohun tó bá dáwọ́lé, a máa yọrí sí rere. Oṣù wòlí sálẹ̀ mi ọlọ́lá yé mo bá pè ẹ́. Ẹ ṣètọ́jú wòlí ọlọ́lá yé ro ní tèmi. Oṣù dọ́kítọ̀ rẹ̀ mi, màmá rí tájé ṣe. Ohun tó bá dáwọ́lé, a máa yọrí Ẹ jọ ó sọ́lọ̀.
sí rere.
Aláyọ̀. Ẹjọ́ ẹjọ́ sórí pé Jerusalem olówó òfẹ́ olówó òfààrò à ṣàkọsí wọn lọ ṣàkọsí wọn lọ́rùn. Wọ́n lájókòó ọmọ sí wọn lọ ọmọ sí wọn lọ́rùn. Ah, dókítà mi ẹgbẹ́ wa lọ bàdó ẹgbẹ́ mo bá ròde o ó ṣe ẹgbẹ́ wa lọ mo bá ròde o ó ṣe ó yá ná ó yá ẹ̀sìn máa ríran o.
Ire. Ire.
Ah, ah.
Ire.
Nítorí pé ẹ̀sìn gbọ́ pé àjọ wà nínú ọlá àjọ
Àjọba nínú olórí. Oyèrògbò let's go. Somebody.
Tọ́jú ẹnjìníà tó ń ta mọ́tò yìí ó ṣe o. Ẹnjìníà tó ń ta mọ́tò yìí ó ṣe o. Ẹnjìníà òyìnbó ní mọ́tò rírí ṣe rẹ̀ ò ní dúró àìní ṣe ò ní ya sọ́dọ̀ ó ṣe o. Ẹnjìníà tó ń ta mọ́tò yìí tọ́jú ó yá ná ẹ máa yọ́nú sí wa. Àgbà tọmọdé ẹ máa yọ́nú sí wa ẹ jọ̀ọ́ ẹni tó bá yọ́nú sí wa ẹ ṣe báyìí ìyọ́nú Ọlọ́run ọba ìyọ́nú Ọlọ́run ọba ìyọ́nú Ọlọ́run ọba òun lọ́ọ́ máa. King of boys, King of boys, àwọn tòṣùpá Sáyídì ló náwó ẹ jẹ́ kí n kọrin Sáyídì náà fún o. Báyé bá ń jáyé nítorí bá ń jẹyàn títí ló sì máa